Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó tún jẹ́ kọjú ẹni kó ṣojú gbogbo wa pátápátá. Ìyìn, ògo, ọlá òun ló yẹ fún orúkọ ẹ̀. Eléyìí ni Adéjọkẹ́ fi wọlé sórí ètò Ká Ṣàlàyé lónìí. Wọ́n á béèrè pé báwo lójú ọjọ́ ṣe rí, ṣé òjò tó rọ̀ yìí ẹ kò tí ì mú ìpalára wá? Torí pé wọ́n ti kìlọ̀ fún wa yí pé àwọn agbègbè kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní àkókò òjò yìí, wípé ká wà ní ojúfò, wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ omi òun ló máa jáde ní àkókò òjò yìí, tó jẹ́ pé ó lè mú ìpalára báwọn kankan. Wọ́n sì ti kìlọ̀ fún wa pé ká gbìyànjú láti rí i pé àmójútó agbègbè wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ jẹ́ káwa náà ṣe ìṣe titi wa. Ìjọba ti fọ rere, káwa náà gbìyànjú láti gbé ìgbésẹ̀ tó tọ́ nípa agbègbè wa. Tó gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Ṣàlàyé, a máa ń ṣe àgbéyẹ̀wò àwọn ìròyìn kọ̀ọ̀kan lára tó hàn dé, àkànfẹnubà ní ṣókíṣókí, ká pe àkíyèsí wa sí àwọn ìmíì àti kí ni nǹkan tẹ̀yàn ara ilé ojú tẹ́ fi wò ó àti èròǹgbà tiwa nílé iṣẹ́ móhùnmáwòrán níbí. Ìdí tá a fi ń ṣe léyìí jù wípé ẹlòmíì ò láǹfààní láti ra ìwé ìròyìn, àbí bóyá àkókò tí wọ́n ń ka ìròyìn yìí kò síná, wọ́n jẹ́ gbà tí àwa dẹ̀ bẹ̀rẹ̀ báyìí lẹ́yìn náà rí ná lè fi ń wò dílé lè ó kẹ́ ẹ̀kọ́ pàtàkì tá a fi máa ń fẹnu bà ní ṣókíṣókí, àti pé àwọn tó ṣọjọ́ òbí, ká bá wọn káyọ̀ ọjọ́ òbí, àtúnṣe pé wọ́n gba ipò, wọ́n gba ìgbéga lẹ́nu iṣẹ́, ẹ̀ka sì sọ pé ẹ kú oríire. Eléyìí ni màá fi wọlé sí ti kọmíṣánná obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Kwara. Káàbọ̀ sórí àga nípínlẹ̀ náà. Arábìnrin wa, wọ́n ti wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, ó ti nàṣẹ̀ díẹ̀, ó ti tójọ́ mélòó kan, ṣùgbọ́n gbà tí kádàrá máa ṣe wọ́n lóore, wọ́n ṣàwò iṣẹ́ takuntakun èyí tí wọ́n ti ń ṣe láti ìgbà tí wọ́n ti darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá. Ṣe pé ibi tóbìnrin bá wà, ipò tí obìnrin bá dì mú, ipò kan tó jẹ́ pé kò ní fẹ́ kí àbùkù kán tẹnu àbùkù àbí kán bu ẹnu àtẹ́lu àyè náà ni. Eléyìí ní iléeṣẹ́ ọlọ́pàá wó papọ̀ pé ọmọbìnrin ó ṣiṣẹ́ takuntakun. Tá a bá fẹ́ wò nípa ọ̀rọ̀ iṣẹ́ ọlọ́pàá òmùlọ́kùnkúndùn. CP Ẹ̀bùnolúwa Rótìmí Adélẹ́sì, a kí wọn káàbọ̀ sórí àlééfà gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ tó máa jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara. A ti ń sọ náà wípé àkókò àwọn obìnrin ó ti ń tó, ó sì ti ń tó náà nìyẹn. Wọ́n ti ń kà wá kún ẹni tí ó yẹ ní àwọn ipò kan, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara. Ṣé wọn pé ìpínlẹ̀ jẹ́ pé mùsùlùmí ló pọ̀ jù ń bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé dàbí pé wọ́n máa ní pé obìnrin ẹ̀yìn ni wọ́n máa ń sábà wà. Kì í ṣe pé wọ́n ní pọ́n wà lẹ́yìn bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n pé àwọn àyè kan wà tó yẹ kóbìnrin dúró sí. Ṣùgbọ́n arábìnrin wa, wọn ò fi ti ọ̀rọ̀ ẹ̀sìn àbí ìlú, wọn ò fi tó. Wọ́n ṣáà ní pé wọ́n kọ́ṣẹ́, wọn mọṣẹ́, wọ́n sì jẹ́ni tán lè fọkàn tán. Àwọn náà dáńtọ́, wọ́n yẹ ní ipò, wọ́n sì gbé wọn sí ibẹ̀. Wọ́n gba iṣẹ́ lọ́wọ́ anábọ́sí ipò tí ẹni tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná ọlọ́pàá, ìyẹn Paul Odama. Àwọn náà ni wọ́n gbéṣẹ́ lé wọn lọ́wọ́, ibẹ̀ ọwọ́ wọn ni wọ́n ti gbàṣẹ́. Àwọn á ti ní wọ́n ti fún dá aráàlú lójú pé àwọn tí àwọn bọ́ síbẹ̀ báyìí o, bí kán fi ọkàn balẹ̀, kò sí wàhálà, kò séwu, wípé àwọn máa tún ṣe, àwọn máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere èyí tí ọ̀gá àwọn tí ó lọ sí ipò gíga ọ̀tọ̀rọ̀ ń gbé àwọn náà lọ sípò gíga ni, ìyẹn Paul Odama. Àwọn wọ́n gbé àwọn lọ sí ipò gíga nínú iṣẹ́ ọlọ́pàá, àwọn ti di AIG.
Wípé àwọn máa tún tẹ̀síwájú nínú iṣẹ́ ribiribi èyí tí wọ́n ṣe, àwọn sì tún máa tún fi ìmíì tó yẹ kí aráàlú tán béèrè lọ́wọ́ wọn tó yẹ pé wọn àti ráyè láti bẹ̀rẹ̀ láti dáwọ́lé, pé àwọn máa tún fi kún. Wọ́n ṣèlérí lọ́pọ̀lọpọ̀ pé kò sí ààyè fún ìmẹ́lẹ́ àbí ọ̀lẹ àbí àìṣòdodo nínú iṣẹ́ ọlọ́pàá. Ipò máa tẹ̀síwájú láti máa ṣe kẹ́ni ṣe àgbélárugẹ ìdí pàtàkì tó fi dá iléeṣẹ́ ọlọ́pàá sílẹ̀, ká máa fi ojú obìnrin wo àwọn ṣe weaker vessel. Ohun tí òfin sọ nípa àyè tí àwọn wà, òun ni àwọn máa tẹ̀lé. Eléyìí la fi kí gbogbo àwa gbogbo àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé. Látòrí ètò Ká Sálàyé, aránṣẹ́ ìkíni sí Commissioner of Police ti ìpínlẹ̀ Kwara, arábìnrin Adélèsè. Wọ́n bí wọn ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Ìṣàgámù. Ibẹ̀ náà ti dàgbà, ibẹ̀ náà tán ti dàgbà. Láti ibẹ̀ náà ni wọ́n ti darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá ní bí ọdún mélòó kan sẹ́yìn. Lẹ́yìn tó sì ti darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá yìí, wọn ò fìgbà kan rí wọn gẹ́gẹ́ bí ẹni tí kò ṣòótọ́ nínú iṣẹ́ yìí. Ìkéde ti jáde báyìí, a sì ti gbọ́, a sì ti wá ń kí wọn báyìí wípé màmá, Ọlọ́ọ̀bẹ Elédùmarè akùnrin nípa ẹ̀ní ṣìṣe, ọkọ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀. Àwọn tí wọ́n rò pé wọ́n lè fi ìta fà sókè yìí dóborí ṣẹ́ni gbẹ́rẹ́ báyìí lọ́rọ̀ máa tú àṣírí wọn fún yín, tí Ọlọ́run sì mọ̀ fún wọn lé yín lọ́wọ́ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó ti tójọ́ mélòó kan tán ti wà nínú iṣẹ́ ọlọ́pàá yìí, ṣùgbọ́n kádàrá pàpà ṣe wọ́n lóore ni. Wọ́n ní pé òkúta sùúrù báyìí a máa ń sè, ó máa ń jẹ náà o. Màmá náà ti débẹ̀ náà nìyẹn. Wọ́n darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 1990. Wọ́n ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Tó ẹ jẹ́ ká lọ sí ti kíni ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà láṣà mẹ́nu bà láfẹ́ máa mẹ́nu sọ báyìí. Ibi tó kàn fi yàtọ̀ ńbẹ̀ náà ni pé afẹ́sáré wá sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn? Alámùtú ó ní pé iṣẹ́ àwọn ajagungbalẹ̀ nípínlẹ̀ Ògùn ó ti tán. Tani Alámùtú yìí? Àwọn náà ni kọmíṣánná ní ìpínlẹ̀ Ògùn, Commissioner of Police Abiodun Alámùtú. Àwọn náà ni kọmíṣánná nípínlẹ̀ Ògùn. Wọ́n ní ìtàn bọ́ sórí àlééfà yìí ó ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ṣe kìlọ̀kìlọ̀, wọ́n ní kíkó ní kálukú àwọn ajagunbalẹ̀ kí wọ́n kìlọ̀ fúnra wọn, kán fara wọn létí, kán síra wọn gbẹ́rẹ́ pàkọ́ wípé iṣẹ́ wọn ó ti dópin, kán lọ wáṣẹ́ mìíràn ṣe. Gbogbo wàhálà tí wọ́n ń fà tó ń jagun káàkiri láti gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, láti bọ́ sórí ilẹ̀ onílẹ̀ kí wọ́n tún tún tàfẹ́ lòmíì, àbẹ́ntán talẹ̀ fún kán tún gbà lọ́wọ́ ẹ̀, kán tún tàfẹ́ lòmíì. Ọ̀nà talẹ̀ kan fẹ́yàn 8, wọ́n talẹ̀ kan fún 100 ènìyàn. Wọ́n ní kán jẹ́ kí òpin kán wá wọ́ ọmọ wọn bọ́lẹ̀ o, kán jẹ́ kí òpin kó dé bá a. Tó bá ti wá dé bá a náà ni pé kí ni iṣẹ́ mi wò náà fẹ́ ṣe. Torí bí mi ṣe ń sọ, ẹ̀yin ará ilẹ̀ ti sọ pé ṣèbí àwọn náà nílẹ̀ ẹ̀ kinní kan ni Ọlọ́run ló nílẹ̀ o, kì í ṣàwọ̀ èèyàn. Ṣùgbọ́n àwọn tán bá mọ̀ tán, àwọn náà máa sọ pé àwọn làwọn nílẹ̀. Ò nílẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ tiẹ̀ ní pé iṣẹ́ ìwòlẹ́fẹ́ kan máa ṣe. Kọmíṣánná sọ kinní kan, ó lóun máa pè wọ́n, àjọ máa sọ̀rọ̀, káwọn jọ sọ àsọyé ọ̀rọ̀ pọ̀. Tẹ̀bá bóyá tó bá bá wọn sọ̀rọ̀, wọ́n lè ní ẹni tẹ́ ta lẹ̀ fún ẹ mọ́tò ta fẹ́ lómi, bóyá ẹ̀ náà fẹ́ sọ. Àmọ́ bóyá sì fẹ́ dá, wọ́n fẹ́ gbà wọ́n nímọ̀ràn kan lọ darapọ̀ mọ́ iṣẹ́ tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó ń dá sílẹ̀. Bóyá sì fẹ́ kàn darapọ̀ mọ́ àwọn tó ń ṣe òpópónà ni a lè sọ. Ṣùgbọ́n tó yà sọ ni pé àwọn máa kọ́ bá wọn ní àjọsọ ọ̀rọ̀ pọ̀. Wọn náà tó ń dalẹ̀, tó ń da ọ̀rọ̀ irú nípínlẹ̀ Ògùn, wọn ju 5 sí 10 lọ. Wọ́n láwọn mọ̀ wọ́n dáadáa, àwọn mọ̀ra àwọn aláwoláwo, awóláwo ni àwọn sí ara wọn, awóráwo. Ẹ̀yin ẹ máa parí òwe yẹn lé. Wọ́n láwọn mọ̀ wọ́n dáadáa, wọ́n sì mọ àwọn náà dáadáa, pé kò síbi náà fẹ́ sàpamọ́ sí, àṣírí ti tú báyìí. Wọ́n náà máa pè wọ́n, àwọn àjọ sọ̀rọ̀. Ètò bá kọ tí ọ̀gbọ́n tó lóun ò ní gbọ́, ohun tí ojú ẹ̀ bá rí àfaramọ́ ni. Ìyẹn ní ìkìlọ̀ tó wá láti ọ̀dọ̀ kọmíṣánná ti ìpínlẹ̀ Ògùn, Abíọ́dún Alámùtú. Àgbàládùra fáwọn náà pé Ọlọ́run á fún wọn ṣe o, kò ní dá wàhálà alẹ̀, kò sì ní nira fún wọn. Ọlọ́run á ṣe ní ìrọ̀rùn fún wọn. Wọn àrínrà kó bá ọkọ̀ ọba àdá ọba kò ní ṣá àwọn náà lẹ́sẹ̀. Tó ẹ jẹ́ kí n sáré dé ìpínlẹ̀ Èkìtì. Nǹkan bíi mélòó mẹ́ta kan ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ kí n kọ́kọ́ mélèé ní ọ̀kúnkúndùn. Kí ni nǹkan tó sọ? Òfin de ìṣe ìfẹnukò ẹnu oníwákàtí 72 táwọn kan gbégbèsè ní ìpínlẹ̀ Èkìtì.
Wọ́n fìwé ṣọwọ́ sí ìjọba pé kán fún àwọn ní ọjọ́ 3 káwọn fi ṣe ìfẹnukonu yìí. Kí ni nǹkan tó bẹ́lẹ̀ wá? Wọ́n ní Guinness Book of Record, ẹni tó bá ti lè kiss jù, tó lè fi ẹnu konu fún kíni, fún 72 hours nípínlẹ̀ Èkìtì, ibẹ̀ náà fẹ́ gbé lọ. Ibi tí èmi ń bọ̀rọ̀ lọ ń sìn, kò fẹ́ béèrè béèrè, ṣé àkókò làwọn ẹ̀ṣẹ̀ jí pé nǹkan kan wà tá ń pè ní Guinness Book of Record? Ìkejì, ẹ wò pé kí ni àǹfààní tán fẹ́ rí nínú ká mọ fẹnu kẹnu 60 kissing, 72 hours kissing? Kí ni nǹkan tí ó fẹ́ mú wá? Kí ni àǹfààní tó fẹ́ ṣe fún àwọn tó ń fẹnu konu wọ̀nyí àti àwọn tó ń wò ó àtàwọn tí wọ́n fẹ́ gbé sínú ìwé ìròyìn pé àwọn náà gbẹ náà, àwọn tó ń fẹnu konu jù tó pẹ́ jù ní wákàtí tó pẹ́ jù? Àwọn tó wá fẹnu konu yìí, báwọn náà ṣe jẹ́ síra wọn? Ṣé ọkọ tọkọtaya ni wọ́n ni, àbólólùfẹ́, àbẹ̀wò náà ń ṣe fúnra tó di pọ́n fẹ́ máa fẹnu konu? Àwọn wá rí ibi tó tún fẹ́ gbé lọ, wọ́n wá gbé lọ sí ìpínlẹ̀ Èkìtì. Tá a bá fẹ́ wọ̀ nípínlẹ̀ Èkìtì, ibẹ̀ lórí òkè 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 ó wà olótòdó sí. Tá a bá sọ ń pa CAC, bẹ́ẹ̀ bá rí CAC Àgbàlá, ẹ̀ rí CAC orí òkè, ibẹ̀ náà wá gbé lọ. Ẹni tó wá jẹ́ kí ni kọmíṣánná fún ti kí ni ọ̀rọ̀ ìgbafẹ́ ló bá gbé ìwé jáde o pẹ̀lú àṣẹ tí Oyèbánjí ṣe rí gómìnà ìpínlẹ̀ Èkìtì. Ó dàbí pé òun náà fẹ́ dàbí Múyìwá Adéjọbí ni, alukoro iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀ yìí. Ó dàbí pé ibi gbogbo ní ojú báwò tó ń tó bó ṣe ń kàn báyìí, àbí wọ́n tó ń pọ́n tẹ́ni tó ń bá a ṣiṣẹ́ lọ́wọ́ tá a wà yìí, wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo ara báyìí afárá lukara bí ajé, kì í ṣàfojú luka etí lukara bí ajé, gbogbo ẹ̀ náà gbọ́. Náà bá kọ ìwé ránṣẹ́ sí gbogbo àwọn ilé ìtura pátápátá ipe tó bá gbìyànjú láti fààyè gbà á, ipe ojú wọn ṣe kí ni, àwọn á fi mú wọn dánrin. Ipe kí ni àǹfààní, gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè, kí ni ìwúlò orú nǹkan bẹ́ẹ̀? Ńgbà tẹ́ bá dárú nǹkan bẹ́ẹ̀ lẹ̀, tọ́wá pé wọ́n ṣe, wọ́n tẹ̀lé pé gbàgede náà ti kọ́ fẹ́ ṣe, ṣùgbọ́n torí wọ́n ti fòfin de pé wọ́n fààyè gbà á, ṣàpá àwọn ilé ìtura kan lè ní ẹ máa bọ̀ lọ́dọ̀ wa jàre, ẹja ṣe ń bò ń kẹ́lẹ́ ká ṣe níbi wọn lẹ́ni tó bá gbìyànjú ẹ̀, wọ́n máa sanction ẹ̀ ní ìmọ̀ bí fẹ́ pè lédè Yorùbá ni, wọ́n máa sanction ẹ̀. Ìkìlọ̀ ti lọ fún gbogbo wọn pátápátá. Ìdí tó sì sọ pé kán má ṣe é, ó dà pé gbogbo ẹ̀yin ará ilé náà lè máa bá mi faramọ́ pé bí mo yẹ dárúkọ ẹ̀gán máa pé àà èwo tún lè lé ìtorí Ọlọ́run, kissathon, marathon kissing 72 hours ẹ̀ tó ló fẹ́ gba ìwé pé ẹ̀yin lẹ wọ Guinness Book of Record. Ní báyìí o, wọ́n ti ní kò gbọ́dọ̀ wáyé. Àwa lu àwọn òṣìṣẹ́ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìyẹn gómìnà Oyèbánjí, pé ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìfọkànsìn, ẹ sì kú ìfarajì fún iṣẹ́ tẹ̀ ń ṣe. Nítorí tá a bá ní kán gbé irú ìgbésẹ̀ báyìí kalẹ̀, kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, àwọn kan lè sọ pé wọ́n fẹ́ ṣe marathon, ẹni tó bá lè bára lílo pọ̀ jù, tó bá ti fàyè gba ti ìfẹnukonu yìí, àwọn kan ẹni tó lè rìn òhò jù, ẹni tó dúró sí òhò jù, oríṣiríṣi kan máa bẹ̀rẹ̀ sí ń gbé jáde. Ọlọ́run ní ká rí tí ò dá orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú. Ẹ dákun, bí tẹ́ fẹ́ balẹ̀ ayé jẹ́ dé, Ọlọ́run ò fàyè gbà. Ẹ má jẹ́ kó yẹ pé ègún tí wọ́n ti ní pé ó ń ṣẹlẹ̀ ní ìlú tí ò bá gbọ́ràn, ṣé orílẹ̀-èdè Nàìjíríà ò gbọ́ràn fún gbogbo oríṣiríṣi ìṣekúṣe wa ni? Kọ́lọ̀ ń gbà wá o. Àti gbọ́tọ̀ ló ń jẹ sísè, kò sí tó burú nù ẹ̀. Agbọ́tọ̀ níjó jíjó, kò sí tó burú nù ẹ̀. Ẹ̀rẹ́ tó mọ mathematics ṣe jù, ẹ̀rí gbé sí Nàìjíríà. Ẹ̀rẹ́ tó mọ calculation ṣe jù, ẹ̀rí yẹn gbé wá. Ó wá já wọn nǹkan báyìí lẹ́fẹ̀ẹ́ máa gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà. A sì dúpẹ́ ibi tí wọ́n kọ́ gbé lọ, wọ́n ti takò. Gbogbo gómìnà pátápátá wọ́n ti wà ní kíni ojú kò báyìí pé tá a bá gbọ́ fìrìfìrì irú ẹ̀ pẹ́ẹ́nẹ́ wa, káwọn náà gbégi lé ní kíjọba àpapọ̀ kó tó gbé igi létí ìyẹn náà, kisaton oríṣiríṣi. Ó dáa náà ẹ ní pé ká tó wá sọ eléyìí nípínlẹ̀ Èkìtì báyìí, gbogbo àwọn tí orí kádàrá ti ṣe lóore nípa kọmíṣánná tí wọ́n yàn báyìí, àwọn kan fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, wọ́n ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n ṣe níjọ́ Ajé, wọ́n ṣe ní ìjọ́ kejì, wọ́n ṣe ní wọ́n yà ń ṣe ó rẹ̀ péjọ Friday nìkan rẹ̀ pé wọ́n ní ṣe, ṣùgbọ́n kan ti ṣe kọjá. Àyè ògbà mí nìbá máa dárúkọ gbọ́n tó ti ṣe kọjá, tó jẹ́ pé àwọn tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ tí wọ́n ti ṣe kọjá, wọ́n ti ń kí èèyàn wọn kú oríire wípé àà kádàrá ti ṣe ń lórí up our honourable commissioner. Ẹ̀mí fẹ́ àkókò gbà mí nígbà máa dárúkọ gbogbo ọlọ́lọ́kan òjọ̀kan bẹ́ẹ̀. Tó ẹ jẹ́ kí wọ́n fi lè lọ sí ìpínlẹ̀ kínní, Ondo. Ṣàpá gbègbè kan náà ni wọ́n wà mí gbọ́dọ̀ má fi tó wa létí. Àríkà fi iṣẹ́ jẹ́ fún gbogbo ẹ̀yin ará ilé pátápátá, ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́. Bó tilẹ̀ jẹ́ pé irú ọjọ́ àyájọ́ báyìí ló yẹ, àbí àná ọ̀sẹ̀ yìí ló yẹ kí gómìnà wa arákùnrin Rotimi Akeredolu ó yẹ kó bọ́ sí, ó yẹ kí wọ́n padà sí ẹnu iṣẹ́. Akérédolú yẹ kó padà sẹ́nu iṣẹ́, tó sì jẹ́ pé wọn ò tí ì padà. Wọ́n wá ránṣẹ́ láti ibi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́hùn, ìwòsàn, ilé ìwòsàn tán wà lọ́hùn, wípé kókó báyìí lára ọ̀tá àwọn lé o, àwọn ò sì ní pẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ padà ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ondo. Wọ́n kí gómìnà, wọ́n kí ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé àdúrà yín òṣìṣẹ́ akọ, òṣìṣẹ́ akọni lórí àwọn ìpè tí ò bá ṣe tàdúrà yín ni bóyá àwọn bá ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, ṣùgbọ́n pàdúrà yín, Ọlọ́run gbọ́ àdúrà yín lórí àwọn para àwọn ti yá. Àwọn kan dúró de àkókò tí àwọn oníṣègùn òyìnbó tó máa ní pé àǹfààní wà fún ẹ láti máa lọ sílé. Aláwọn kí àwọn máa ta ẹ bàálù létí, kì í ṣe ọkọ̀, ó dá ọkọ̀ bàálù máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn padà. Wọ́n sì tún kí ẹni tó dé lédè wọ́n, wọ́n kí wọn pé wọ́n kú iṣẹ́. Ìyẹn igbákejì gómìnà Ayédàtiwa tí wọ́n ṣiṣẹ́ nígbà tí wọ́n sílé, wọ́n kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun. Tó ọ̀rọ̀ yìí náà fi tó wa létí látọ̀dọ̀ kọmíṣánná fún ìròyìn, ìyẹn ṣé comrade la máa pè wọ́n ni, ọ̀dà Ọ̀nàrẹ́bù Bámidélé Adémọ́lá Ọlátẹ́jú, ọ̀nà fi tó wa létí. A sì dúpẹ́ náà pé àdúrà wa gbà lórí gómìnà wa. Kókó lára ọ̀tá ń lè wọ́n ti fi ṣọwọ́ sí wa. Ẹ̀yin ará ilé, ànírìnjú báyìí náà balẹ̀ ilé. Ẹ jẹ́ kí n sáré dé ilé agbára kí wọn kan tán ní fún mi lókè lọ́hùn. Tí bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹni pé n tó kọjú sẹ́yìn kan, èèyàn ló kọ sẹ́lòmíì. Ẹ kú òjò yìí o, ẹ kú àtura. Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kó jẹ́ òjò ìtura fún gbogbo wa pátápátá. Mo ti padà sí ìpínlẹ̀ Èkó, ọ̀wẹ́líwẹ́lí ní àrọ̀rọ̀dá òjò òní mo bá wọlé. Mo wá lọ sí ilé ẹ̀kọ́ fásitì ètò kalẹ̀ sí Akọkà, níbi tí akẹ́kọ̀ọ́ kan, akẹ́kọ̀ọ́ ní o, ó kọ ìwé ìfisùn àwọn olùkọ́ méjì ṣọwọ́ sí DSS. Kí ni ìdí tó fi kọ̀wé ìfisùn yìí? Ó ní pé àwọn olùkọ́ òun méjì wọ́n ń dúnkokò mọ́ òun, wọ́n sì mú ìdúnkokò wọn, wọ́n sì ń jẹ́ kó wá sí ìmúṣẹ. Ó ló yẹ kóun ti kẹ́kọ̀ọ́ parí láti ọdún bíi mélòó kan sẹ́yìn, bíi ọdún mẹ́ta mẹ́rin sẹ́yìn, ṣùgbọ́n wọ́n sọ pé dìgbà tí àwọn bá já ṣọ́ọ̀bù òun àbí tí àwọn bá wọnú ṣọ́ọ̀bù òun kó tó di pé àwọn fún òun ní ìwé láti kàwé gboyè jáde. Onípele kejì ni masters ló ń ṣe lọ́wọ́. Arábìnrin náà ni Jennifer Otulo. Òun ló fi ẹjọ́ àwọn lẹ́kítọ́rà rẹ̀, àwọn olùkọ́ rẹ̀ méjì tó fi sùn. Mi ní pé mi bá ní kí n dárúkọ lẹ́kítọ́rà náà, ṣùgbọ́n ẹ má jẹ́ ń dárúkọ wọn, àwọn tọ́rọ̀ kàn náà wọ́n ti mọ̀. Ṣùgbọ́n ẹni tí ó fi ẹjọ́ sùn òun ni adárúkọ ẹ̀ yẹn. Ó ti lọ, ó ti gbé ẹjọ́ wọn lọ bá àwọn DSS pé kí wọ́n bá ń pè wọ́n, kí wọ́n bá ń wádìí ọ̀rọ̀ lẹ́nu wọn. Tó yẹ kóun ti jáde láti 2015, ó yẹ kóun ti parí ní 2019. 2019 ló yẹ kó parí, ọdún mélòó ní ẹ̀ sẹ́yìn, títí di àsìkò tó ń kọ̀wé ránṣẹ́ yìí kò wọ́n tí ì jẹ́ kó parí. Ló fi kọ̀wé sí wọn pé kí ICPC kí wọ́n bá ń tanná wò dáadáa ohun tí òun ṣe fún àwọn olùkọ́ méjì yìí, ìkan associate professor, ìkan doctor ni. Ó ti yé, ẹ má jà sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olùkọ́ wa, mo rò pọ́n sọ yìí pé ẹṣin kì í jẹ koríko abẹ́ ẹ̀ ni. Ó dàbí pé ẹṣin ẹ̀yìn tí ó fi máa jẹ koríko abẹ́ tí yín, àbí yunifásitì ni àódà náà, ilé ẹ̀kọ́ àwọn àgbà ni ó dáa, kì í ṣe ilé ẹ̀kọ́ abẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ mẹ́wàá, kì í secondary school. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tá bá fi nǹkan lọ̀yàn téèyàn ò bá gbà, ṣé dandan ni?
Èmi ìmọ̀rú ìfẹ́ tẹ́ fẹ́ rí tó bá pé tòótọ́ ni, mi ìmọ̀rú ìfẹ́ àbí ìdùnnú tẹ́ fẹ́ rí nígbà tẹ́ bá gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú arábìnrin tó bá pò tiẹ̀ gbà, mi ìmọ̀rú ìfẹ́ tẹ́ fẹ́ rí níbẹ̀. Tó mo wá padà sí ìlú Anambra ní kíákíá. Ṣé Anambra ni? Anambra náà ni o. Ọ̀rọ̀ tó ti wà nílẹ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn náà ni nípa ayédèrú ìwé èsì ìdánwò ti JAMB tí Mmesoma tí ó pẹ̀lú ilé àjọ JAMB tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́. Bàbá ọmọbìnrin ó ti wá sọ̀rọ̀ jáde, ìyẹn Mr Romanus Ejikeme. Ó ní pé àwọn ò lérò láti gbé iléeṣẹ́ JAMB lọ sílé ẹjọ́, ṣùgbọ́n gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí àwọn ti fà á lé Ọlọ́run lọ́wọ́, ìpè kọ́lọ́n ọbẹ̀ Elédùmarè kó bá wọn dá ọjọ́ yẹn, torí òun lọ́ba tó ń dájọ́ àfihàn pẹ́ran. Pé ọmọ àwọn tó dá òun lójú ni pé ọmọ àwọn ò ṣe màkàrúrù màgòmágó nípa èsì ìdánwò ẹ̀, pé ohun tí ó tẹ̀ jáde òun ló sọ, torí ọmọ àwọn kàwé dáadáa, ohun tó fẹ́ ṣe nílé ẹ̀kọ́, dókítà ẹ̀, ó fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ìṣègùn òyìnbó. Ìdílé tó yẹ pé ó tẹra mọ́ ẹ̀kọ́ ẹ̀, ó sì kàwé dunjúdunjú débi pé nǹkan tí ó rò pé òun gbà tí wọ́n tẹ̀ jáde náà ló rò pé òun lẹ́tọ̀ọ́ sí láti gbà. Nígbà tọ́rọ̀ sì ti jáde, oríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́bà gbàgbé ìgbà tọ́rọ̀ ẹ̀ máa jáde, òun ni pé arábìnrin ọ̀dọ́mọbìnrin òun ni wọ́n sọ pé ó lọ sí iléeṣẹ́ ìjọba tí ó lọ fẹjọ́ sùn yìí pé JAMB ò fẹ́ fún òun ní ọ̀n gbà láti sọ pé iye tó ń gbà òun ló ń gbà. Nìyẹn lélẹ̀ tí iléeṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Anambra tó náà fi tẹsẹ̀ bọ̀ ọ̀rọ̀ náà. Ní báyìí o, wọ́n ti wá gbé ìgbìmọ̀ eléèyàn mẹ́jọ, àbí wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí ó máa ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Àwọn bíi mẹ́jọ ló wà lórí ìjókòó náà tí wọ́n gbé kalẹ̀, méje ló wà ńbẹ̀, ẹ̀wọ̀n méje òun náà gbé kalẹ̀ lórí ìjókòó náà pé kí wọ́n tẹ̀síwájú lórí ìwádìí náà. Bó tilẹ̀ jẹ́ pé ọmọbìnrin ẹ̀yìn òrẹ́yìn ó ti sọ pé nítòótọ́ òun tẹ àtẹ̀jíṣẹ́ sí ẹ̀rọ ayélujára ti JAMB pé kàn fi èsì ìdánwò ṣọwọ́ sóun, pé wọ́n fi ṣọwọ́ kó tó di pé òun lọ láti lọ tẹ̀ ẹ́ jáde. Ohun tóun sì tẹ̀ jáde òun náà ní 362, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó ti rí i pé 249 òun ni òun gbà, kì í ṣe 362. Ó ní 249 lòún gbà. Òun náà ti fi ara mọ̀ pé tòótọ́ bí ọ̀rọ̀ ṣe rí òun náà lélẹ́yìí o. Tó ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé mọ̀ sí ń tẹ̀síwájú fún ìgbádùn ẹ̀yin aráalé. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sílé agbára láti ẹ̀ka ìpolówó ọjà. Ẹ má gbàgbé darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára pátápátá. Tó bá jẹ́ ìpolówó ọjà abẹ́fẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò, lórí àwọn nǹkan tá a ti gbé yẹ̀wò, ẹ gbé ojú òpó ìdí ọ̀dọ̀ mi 09057012081. Tí ẹ bá ti pè tí mi ò bá gbé, ẹ tàtẹ̀jíṣẹ́. Bóyá ọwọ́ kún mi ńgbà tẹ́ ń pè àbí mi ò síbi tí ẹ̀rọ alágbèéká wà ní, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, àá kàn sí. Ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa. Nígbà jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kogi. Kogi ni o. Àwọn àgbáríjọpọ̀ àbí ìsọwọ́sowọ́pọ̀ ìjókòó papọ̀ àwọn adarí civil society organizations àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti lọ́ọ̀yà ní ìpínlẹ̀ Kogi, wọ́n ti parapọ̀ báyìí o. Nínú sọ ní agbẹjọ́rò dìde láti ṣàtìlẹ́yìn tó pé fún àwọn agbófinró nípínlẹ̀ Kogi. Kí náà fẹ́ ṣe àtìlẹ́yìn fún? Òun ní pé ìwà wàhálà, àìnífọ̀kànbalẹ̀, ètò ààbò tó wá ti pé ó tiẹ̀ wá di pé kò fẹ́ sí mọ́ ní ìpínlẹ̀ Kogi, òun ní gbogbo wọn kóra wọn jọ pọ̀ sí láti ṣe àtìlẹ́yìn fún àwọn agbófinró pẹ̀lú ìjọba láti rí pé ìwà bíi àwọn àwọ̀ ẹ̀ wálẹ̀. Wọ́n ní tẹni tó bá mọ ìpínlẹ̀ Kogi dáadáa á mọ̀ pé ìpínlẹ̀ tí àlàáfíà ń jọba ń bẹ̀, tí ààbò tó sì péye tó wà níbẹ̀ ṣáájú àkókò tí a wà yìí. Ṣùgbọ́n ní ìgbà tí kété tí wọ́n ti kéde nípa ọ̀rọ̀ ìbò ní tó máa wáyé ní oṣù kọkànlá, tó máa wáyé ní oṣù kọkànlá ọdún yìí, ni ó ti di pé à ń dúnkokò mọ́ ni, à ń gbé ni, à ń lọ dáni lọ́nà, à ń fìbọn halẹ̀ mọ́ ni. Ó ti wá di pé kò wá ní gbèdéke mọ́, ibi gbogbo òun náà ti ń ṣe. Tó jẹ́ pé ní àwọn tó ṣiṣẹ́ ìgangan àwọn náà tún máa bọ́ síta tó máa ní lágbájá o, ó ń gbìyànjú láti pa mí o, lágbájá o, ó ń halẹ̀ mọ́ mi o, lágbájá o, ó rán yàn sí mi. Àwọn á ní pé kò sáàyè yẹn mọ́, ipe kó ní kálukú kó rí i pé ó wá wọ́ ọmọ ẹ̀ bọ aṣọ, kó sì yẹ mọ́ parọ́ mọ́ nǹkan tí ò ṣẹlẹ̀, ohun tí ò ṣẹlẹ̀ kó yẹ mọ́ sọ pé ó ṣẹlẹ̀. Ipe àwọn agbófinró pé kán dìde báyìí o, kán rí i pé àwọn dójú ti àwọn tó ń ṣiṣẹ́ ibi ní ìpínlẹ̀ Kogi, kí ètò ìjọba àwa ara wa àti mùdùnmúdùn ẹ̀ kó lè tó àwọn lọ́wọ́. Torí látìgbà tí àwọn ti bẹ̀rẹ̀ ètò ìjọba àwa ara wa láti bí ọdún yàtọ̀ ṣáájú àkókò tí ẹni tó wà lórí àlééfà, ìyẹn Yahaya Bello tó wà ń bẹ̀ kó tó débẹ̀, wípé àlàáfíà ó jọba. Pàtí Yahaya Bello rọ̀ wà ń bẹ̀ láti bí ọdún 7 sẹ́yìn, àwọn ń ṣe ìgbádùn oríṣiríṣi lọ́kan òjọ̀kan làwọn ń gbádùn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ tó ti fẹ́ wáyé ni wàhálà ti bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kogi, tó jẹ́ pé àwọn agbègbè kan wọn ò fararọ̀ mọ́ rárá rárá. Tó wọ́n ti ní pé kí àwọn agbófinró kí wọ́n bọ́ sí ojúṣe, pé àwọn náà ṣetán láti ṣàtìlẹ́yìn fún wọn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ tó tẹnu Tambuwal jáde. Lẹ́bàá gbàwé, bàbá Tambuwal yìí, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n wà nílé ìgbìmọ̀ aṣòfin nígbà kan rí kán tó lọ di gómìnà, wọ́n tún wá padà sílé ìgbìmọ̀ aṣòfin báyìí. Á ìjọ́ wo làwọn eléyìí fẹ́ nísinmi? Ìjọ́ wo náà fẹ́ nísinmi nípa káwọn ṣèlú ṣèlú? Ó dáa náà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tambuwal pè fún ìjíròrò àti ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n rí sọ, wọ́n kúkú rí sọ. Wọ́n pe ìjókòó Senate, ìjókòó àwọn aṣòfin ti sáà yìí pé kí ìjókòó àwọn kó wáyé lórí ọ̀rọ̀ ààbò tó wà tó mẹ́rin lórílẹ̀‐èdè Nàìjíríà, káwọn wo ojútùú àti ọ̀nà àbáyọ sí i. Bóyá ohun tí wọ́n gbìyànjú láti sọ ni pé bóyá kán pè fún amnesty, pé adáríjì tẹ́yìn náà bá ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín pé ẹ̀ ní ṣe mọ́, bóyá ẹ̀yin náà ń pè fún, àbí wọ́n fẹ́ pè fún pé ẹ jẹ́ máa bá wọn dúnàádúrà o, ẹ mọ́ gbéyàn mọ́ wọn, tàbí ń tẹ́ ẹ fẹ́ gangan à á ṣe fún yín. Bóyá sì tún gbìyànjú láti sọ pé tí ẹ bá gbé ìgbésẹ̀ láti tún gbéyàn ẹnikẹ́ni lágbègbè tó wáyé pọ́n ti gbéyàn báyìí, àwọn bóyá ọba ni o, bóyá agbófinró ni o, bóyá aráàlú ni o, bóyá àwọn nìkan àmọ́ nǹkan tán fẹ́ sọ, wọ́n ṣáà nìkan gbé ìgbésẹ̀ kí lè gbìmọ̀ aṣòfin ti sáà yìí kan rí i pé àwọn bẹ̀rẹ̀ ìjíròrò tí ó péye láti wọ ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀. Torí tí ààbò bá péye, tí ààbò bá ń ṣe ségesège, àwọn tó fẹ́ dáṣẹ́ sílẹ̀ lóde Nàìjíríà gan wọn ò ní fẹ́ wá. Lóòrèkóòrè a máa ń sọ tí ìròyìn bá ti wà nígboro pé wọ́n jí àwọn kan gbé. Tẹ́ bá gbàgbé bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àwọn òṣìṣẹ́ iléepo láti òkè òkun tí wọ́n jí kó ní tán wọ ọkọ̀ ní Èkó ń bí, ọkọ̀ ojú omi tán sì jí wọn kó kán tó débi tí wọ́n lọ. Wẹ̀yìn rẹ̀yìn ọkọ̀ ojú omi tán fi jí wọn kó, wọ́n rí ní Kòròdú, ṣùgbọ́n àárí àwọn tán jí wọn kó, àwọn tán jí kó àárí wọn. Dé bá a ṣe ń sọ àmọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró. Tábà ẹkú jẹ́rìí wa lórí Ká Sálàyé, ìgbádùn yín náà ni a ti tẹ̀sí létí pa àwọn mẹ́jọ tán jí kó ń jẹ́ òní olórí ojú omi lẹ́kọ̀ọ́, wọ́n ti dé o, wọ́n ti rí wọn gbà o. Ìròyìn tí tẹ̀ wá lọ́wọ́ ni ẹ̀ ṣe tí ì gbọ́. Tó ẹ̀yà ara ilé àti sọ ní ṣókíṣókí bá a ṣe lè sọ, kí lójú ìwòye yín lórí àwọn nǹkan tí a sọ yìí? Títí ìgbà mìíràn tẹ̀tún máa bá a pàdé lórí abala ilé yìí. Mo fẹ́ délé agbára gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lọ́sẹ̀ tó kọjá wípé àwọn nǹkan tá a gbé yẹ̀wò ní ọjọ́ Jímọ̀ kan sẹ́yìn báyìí nípa ọ̀rọ̀ mùsùlùmí, ẹ̀sìn, kí ni Kùránì sọ nípa àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Tí a sì ní pé ẹni tó bá lè ṣàlàyé fún wa, fún gbogbo àwọn aráalé, èmi náà fẹ́ kẹ́kọ̀ọ́, aráalé náà fẹ́ kẹ́kọ̀ọ́, wípé kí wọ́n kàn sí wa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fọ̀n pè, ṣùgbọ́n mi tẹ́ ẹ ti fọ̀n pè ó jìnnà. Ṣùgbọ́n wá ti gbé bàbá wa kan wá, ẹ tẹ́ bá gbà mí láì mo lè pọ́n ní wúlàmánì, àbí àwọn tó mọ ti fún tẹ̀dọ̀ nípa ohun tí Àlùkùránì sọ.
Tẹ́ ẹ bá gbàgbé, nǹkan méjìlá gbéyẹ̀wò lọ́jọ́ náà lọ́hùn. Ìkíní, kí ni Kùránì sọ nípa pé ẹni tó bá sọ̀rọ̀ sí òjíṣẹ́ ńlá, ṣé báwo ni kan ṣe ṣe sí i? Ìkejì, báwo náà ṣe ń jókòó nínú kírun ní jùmọ̀ tàbí ní àkókò yídì, tó fi di pé mi ò gbọ́ rí, ìgbà àkọ́kọ́ lélẹ̀ tèmi gbọ́ ní àkókò léya pé wọ́n ń jà lórí ààyè, tó sì tún di pé ẹ̀yàn kan bínú jáde, a tún gbọ́ pé wọ́n fẹ́ pa lágbájá nílé ìjọsìn. A sì sọ pé Ọlọ́run lálábò gbogbo wa, tá a bá ti déwájú ẹ̀kọ́ sí tó lè ṣẹlẹ̀. Kí ni Kùránì sọ nípa ẹ̀? Ẹ jẹ́ kí n délé agbára tí wọ́n máa padà dé. Èmi pẹ̀lú bàbá mi, wọ́n ti wà ní agodo pẹ̀lú mi, lájọ máa kọ́ wọ́rìn wọlé. Wọ́n á darúkọ wọn fún yín àti ibi tó ti wá. Bó ṣe yẹ pé ìpínlẹ̀ Èkó ni, ṣùgbọ́n omi lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ má gbé kúrò ń bẹ̀ ọ́, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ká mọ̀ bó pò lọlé olóró kí má ti wájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Àlejò mi ti wọlé pẹ̀lú mi, ọ̀nà ní bàbá wa. Wọ́n máa ṣe àfihàn ara wọn, á dárúkọ ara wọn, wọ́n á sì dárúkọ mi tí wọ́n ti wá, wọ́n sì kẹ́yìn ara lé pé ẹ káàsán. Olólùfẹ́ ètò Ká Sálàyé ni wọn, ṣùgbọ́n ẹ má ti jẹ́ ń bẹ́ẹ̀ jù. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Sábà yín dáadáa, ẹ kú lé.
Àlàáfíà ni. Ẹ máa kára ilé, kẹ̀sì dárúkọ yín fún wọn.
Èmi ní Alhaji wa Chief Imam Abdullahi Adébáyọ̀ Salman Al-Kufi, tí mo jẹ́ Chief Imam kan ní gbogbo àdúgbò Fádèyí. Mo kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ kú àtúrà òjò yìí.
Àtúrà dẹ̀ ni.
Ọlọ́run jẹ́ kó bá wa lára mu.
Àmín.
Àsìkò tá a wà yìí náà, Ọlọ́run dákun wọ́n sábà jẹ́ kí Nàìjíríà tó lọ síwájú sí dáadáa sí i, má jẹ́ kó dàrú, má jẹ́ ó bàjẹ́. Iléeṣẹ́ Kaftan TV náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o.
Àmín.
Má jà fi pàtàn bú. Nígbà tó já sí pé wọ́n ti wọ̀lú Èkó yìí láti ń gbádùn wọn, kọ́lọ́run jẹ́ kí wọ́n máa bẹ lọ bẹ́ẹ̀ títí láéláé. Àmín.
Ẹ ṣé púpọ̀, bàbá wa. Ẹ̀yin ará ilé, tẹ́ bá gbàgbé, mo ti ṣe ìfáàrà kókó tí bàbá fi darapọ̀ mọ́ wa lórí ètò. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn olólùfẹ́ Ká Sálàyé. Fún ìgbà àkọ́kọ́ tí mo máa rí wọn lélẹ̀, nígbà tá a béèrè pé ẹni tó bá lè bá a ṣàlàyé ohun tí mo sọ ṣáájú yẹn, wọ́n kàn sí wa pé àwọn máa fi ara sílẹ̀ láti wá ṣàlàyé fún ara ilé. Wọ́n ta fẹ́ pẹ̀kẹ́lù náà ni pé àgbéyẹ̀wò ìlànà ìjókòó níbi ilé ìjọsìn àti ìṣekúpa ẹni tí kò bá bọ̀wọ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad. Ẹ jẹ́ ká kọ́ gba bí ìwọlé náà nípa ìṣekúpani nípa àwọn tí wọ́n bá bọ̀wọ̀ fún orúkọ àbí ìṣe ànábì Muhammadu. Ká gbàbẹ̀ wọlé náà. Bàbá, ẹ bá yànnàná ọ̀rọ̀ ẹ̀ tó tójọ́ mẹ́ta kọ́ ẹ pé kàn ń pààyàn ń pààyàn ni.
Bisimilahi rahman rahim.
Alhamdulilayi.
Wasalaatu wasalaamu ala asrafil mursalina Muhammad sallallahu alayhi wa sallam. Amma ba'd. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ̀ ń wò wá láti ilé. Ìbéèrè tí àwọn atọ́kùn wa béèrè ní ọwọ́ mi, ìbéèrè náà jẹ́ ìbéèrè ńlá. Ìbéèrè yẹn dẹ̀ já sí wípé ń já sí bànújẹ́ fún gbogbo àwọn tó bá jẹ́ mùsùlùmí tó sì máa tó gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam náà dáadáa, máa jẹ́ bànújẹ́. Àmọ́ ní tí ó jẹ́ kó jẹ́ ìbànújẹ́ ń bẹ ni wípé ìgbà tí Ọlọ́run rán Ànábì wa Muhammad, ó rán wá sáyé yìí fún ìkẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ ní Al-Qur'an pé bàdà auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, wa ma arsalnaka illa rahmatan lil alamin, sadaqallahu al-azim. Ọlọ́run ní wíwáyé rẹ̀ tí ànábì wáyé, ó wáyé fún láti dayé rú àbí láti bayé jẹ́, kó máa jẹ́kẹ̀ẹ́ fún ènìyàn, kó máa jẹ́kẹ̀ẹ́ fún ẹranko, kó máa jẹ́kẹ̀ẹ́ fún gbogbo àgbáńláyé lápapọ̀. Ló fi jẹ́ pé ìránṣẹ́ ànábì wa Muhammad kì í ṣe fún Lárúbáwá nìkan, ó wà fún gbogbo àgbáńláyé ni. Ló fi yàtọ̀ nínú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ 313 tó rán wá sáyé. Ọlọ́run rán ẹlòmíì sí ẹ̀yà rẹ̀, Ọlọ́run rán ẹlòmíì sẹ́bí rẹ̀, Ọlọ́run rán ẹlòmíì sádùúgbò rẹ̀. Àmọ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ni mo rán wa kó máa jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀sìn tó mú wá náà gbọ́dọ̀ jẹ́ ẹ̀sìn kẹ́ ẹ̀.
Èyí ló fi já sí pé ó kọ tí ẹ̀sìn Islam ń jẹ́ gangan, àlàáfíà nìyẹn ń jẹ́, àlàáfíà ni. Tó sì jẹ́ pé àlàáfíà yẹn kò wá láti ibi kankan ju ọ̀dọ̀ baba ńlá wa àkọ́kọ́, wọn náà ni anabi wa Ibrahim aleyhi salatu wa salam, samakum ní musulmi. Ọlọ́run yẹn rántí pé ẹ̀sìn yìí ní ti ń bọ̀ alátọ̀dọ̀ anabi Adama, àmọ́ àṣà ẹni tó sọ ẹ̀sìn náà ló kọ òun náà ni Ibrahim lọ́dọ̀ àwọn mùsùlùmí, tí ń jẹ́ Abraham lọ́dọ̀ àwọn Christian. Àmọ́ àlàáfíà wa dà nígbà tó wá já sí pé a máa gbọ́ níwájú, a máa gbọ́ lẹ́yìn pé kọ́dà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti sì í gbọ́ yé pé ẹ̀sìn jàgídíjàgan ní Islam. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ jẹ́ ká tu ẹ̀gbẹ́ kan wò ó. Ẹ̀gbẹ́ kan tí mo ní ká fi wò ni pé nítòótọ́ nínú ìdájọ́ Islam, àbí kí n gbé láti wí pé àwọn èèyàn kan wọ́n bìlífù pé nínú àwọn àrọ́ndàrọ́ndà ìtàn ni o, wọ́n nígbà tá ànábì wà láyé, wọ́n ní ó mú idà lọ́wọ́ ọ̀tún, ó fi Kùránì sọ́wọ́ sí. Àwọn ìtàn tí wọ́n fi ń ba Ìsìláàmù jẹ́ ni, kò rí bẹ́ẹ̀. Tẹ́ fi gba ẹ̀yin ará lé, ẹ tẹ̀lé mi, tẹ́ fi gbádùn ọ̀rọ̀ yẹn pé kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, Kùránì ò sí lódidi bó ti wà bí irú ìwé tí mo mú lọ́yìn nígbà tá ànábì wà láyé, ó wà káàkiri ni. Níbo ló ti wá Lẹ́yọ lẹ́yọ, wọ́n hàn sínú awọ.
Ó wà lẹ́yọ lẹ́yọ. Wọ́n ń ṣá káàkiri.
Wọ́n hàn sínú awọ, wọ́n hàn sínú Ewé káàkiri káàkiri.
Nínú ewé.
Níbo ló ti wá mú lọ́wọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀? Èyí hùn ẹni ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tó ṣẹlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi gbà fún ànábì wa Muhammad, wọ́n rí i pé oníkẹ́ni ànábì ń bọ̀ alátogun kan níjọ́ kan, ara wa fẹ̀sìn mi, ó sùn sábẹ́ igi, ó sì mú idà rẹ̀, ó rárá fi kọ́ ẹ̀gbẹ́ kan mbẹ̀, ló bá sùn lọ. Ní àwọn gẹ́gẹ́ bí ọ̀tá àti àwọn kèfèrí ló bá wò pé ẹni tá à ń wá kí la rí ní nílẹ̀ yìí tó sùn yìí, kóun kúkú pa á mọ́lẹ̀. Ọba jí ànábì, ó sì ti mú dà rẹ̀ lọ́wọ́. Ní ànábì wa Muhammad, ọba dà ànábì lèmi náà ni wo kí ó wọlé lónìí, ó ní lọ́ra yìí máa o. Ànábì ní kí n mo ṣe fún ọ, kí ló fà yìí hùn? Ànábì ní nígbà tí ìṣe pé wọ́n lọ dá mi, ò lè pa mí, ọba tó dá mi ló lè pa mí. Bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ nìyẹn pé Allahu Akbar, ìdá bá jábọ́ lọ́wọ́ kèfèrí, ànábì wa mú padà. Ànábì wa mú dà yẹn, wọ́n á sọ pé ìwọ náà wò kí ó wọlé lónìí, ìwọ náà ráyé mọ́ lónìí. Ó ní rárá, èmi òwò ọ̀dà bí èmi, ẹni dáadáa ni wọ́, olódodo ni ọ́, olùfọkànbalẹ̀ sí ni ọ́. Ó wá bẹ̀rẹ̀ sí kàdà. Ànábì ni èmi náà kàn wí bẹ́ẹ̀ ni, èmi ò máa lọ ọmọ yọ̀dá. Ànábì bá mú ìdá rẹ̀, tó bá jẹ́wọ́ ńkọ́, ẹni tó fẹ́ pa ọ́, tọ́lọ̀ wá ní kí àyè wá bọ́ lẹ̀ fún wọn.
Ọ̀nà ẹ jẹ́ ká wò báyìí, àwọn tí wọ́n wá di pé wọ́n ní ọ̀rọ̀ wo lèèyàn lè sọ débi pọ́n máa ní ó sọ̀rọ̀ àlùfàìṣà sí òrìṣẹ́ tó fi di pé wọ́n máa lù pa. Ó ṣẹlẹ̀ sí Deborah, ó ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni kan ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tó yẹ pé mùsùlùmí gan lọ̀gbẹ́ni gan ní ìpínlẹ̀ Sokoto, tó yẹ pé gómìnà fi wá dìde pé láti àkókò ìlọ, ẹni tó bá ti sọ̀rọ̀ tí ò ṣe irú ọ̀rọ̀ òun náà lè sọ sí òjíṣẹ́ ńlá ẹ̀ tó máa fi di pé wọ́n ní kí wọ́n pa tó bá yẹ pé wà ní Kùránì, ẹsẹ̀ tó bá wẹ̀ jẹ́ káwọn ará lé mọ̀.
A dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú ìbéèrè tí àwọn atọ́kùn béèrè lọ́wọ́ mi. Èyí tí ó dájú mẹ́ ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó wà láyé, wọ́n bù, wọ́n yẹ̀yẹ́ rẹ̀, wọ́n jù lóko, kò sí tí wọ́n fi ṣe fún un. Tí máa wí jáde lẹ́nu pé Allahumma hadi qawmi fa innahum la ya'lamun. Ah, ọlọ́lọ́run o, bá ń fọ̀nà máa wọn ìjọ míì torí pé wọ́n mọ̀ ni. Tí wọ́n bá mọ̀, èmi kọ́ ni wọ́n yẹ kán jù lóko, èmi kọ́ ló yẹ kán máa lé káàkiri.
Ní tó túmọ̀ sí pé wọ́n jù lóko rí.
Wọ́n jù lóko.
Wọ́n sì wọ́n tún bú.
Wọ́n ní ogun kan, Gaswatul Uhud, ogun yẹn ni ogun ẹlẹ́ẹ̀kejì tó gbóná jù ní Islam tí àwọn kèfèrí jà. Wọ́n ṣe ànábì léṣe níwájú báyìí tí ẹ̀jẹ̀ ń jáde ńbẹ̀, tí eyín rẹ̀ tún kán. Ní ogun yẹn ni wọ́n ti pa ẹ̀gbọ́n Sayyidina Hamza tó jẹ́ ẹbí ànábì wa Muhammad. Síbẹ̀síbẹ̀ náà ànábì ò ṣépè, n tí ń wí náà ni pé Ọlọ́run bá fọ̀nà máa wá jọ mi. Èyí láfi rí i pé irú èyí tá à ń rí lọ́dọ̀ àwọn èèyàn wa lénìí kò sí nínú nǹkan ìlànà Islam rárá.
Ṣé ó túmọ̀ sí pé Kùránì tẹ́yìn ń sọ ó yàtọ̀ sí táwọn ti tòkè ọ̀yà sọ?
Rárá.
Àbọ̀n tó ń kọ́ wọn Ó yàtọ̀ sí wọ́n ṣe kọ́.
Ẹ ṣeun. Irú ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ó jẹ́ rántí ọ̀rọ̀ Sultan of Sokoto tó wà ń bẹ̀ lẹ́ni. Ó sọ̀rọ̀ náà níjọ́ náà, níjọ́ tó wá sí mọ́sálásí kan ní Ìjẹ̀bú ń bí yìí ló ti sọ̀rọ̀ náà pé, "Ah, Ọlọ́run, ẹ̀yin mùsùlùmí tìsàlẹ̀ ń bí, ẹ̀yin lágbọ̀ọ́yé láàrin ara yín. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ tàwọn náà lọ, wàhálà ò ní pọ̀. Kírísítẹ́nì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn tí wọ́n ń ṣe tiwọn, mùsùlùmí ń ṣe tiwọn, kò sí wàhálà." Sultan ló sọ̀rọ̀ náà lọ́dún náà, ìrántí. Èyí tí mo fẹ́ fi hàn yín ni wípé kò sí Kúránì kan náà ni, àmọ́ àgbọ́yé lọ́yàtọ̀tọ̀, àgbọ́yé lọ́yàtọ̀tọ̀. Ẹ jẹ́ kí n tọ́ wa síka, kí n tọ́ yín níka lórí ẹ̀. Nítòótọ́ ọ wà nù Kúránì, àmúnìdí tí ọ̀rọ̀ yẹn fi wáyé, kí nìdí ọ̀rọ̀ náà? Tá a bá wo nu Quran 5 aya 33 sí 34, Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ànábì wa Muhammad ipe bàdà Suratul Maida, Ọlọ́run ní innama jaza'u alladhina yuharibuna Allaha wa rasulahu wa yas'awna fil ardi fasada an yuqtalu aw yuslabu aw tuqta'a aydihim aw arjuluhum min khilafi aw yunfaw fil ardi zalika lahum khizyun fi ayati dunya fi dunya wa lahum fil akhirati azabun azim. Sadaqallahu al-azim. Aya yìí ó sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammad, torí bí aya kọ̀ọ̀kan bá fẹ́ sọ̀kalẹ̀ ní Al-Qur'an, ìmọ̀ nídìí tí fi sọ̀kalẹ̀. Àwọn kan ní wọ́n bá ànábì wa Muhammad ní Madina. Àwọn yìí wọ́n láwọn gba Islam, àmọ́ ànábì yéèyàn bá ti wá báyẹn níjọ níjọ, ìmọ̀ fún wọn ní ààyè. Wọ́n wá ara wọn gẹ́gẹ́ bí wàhálà tí wọ́n ṣe kán tó délùú Madina, wọ́n wá ní àárẹ̀ ara díẹ̀. Ànábì wá fún wọn ní ẹni tí wọ́n máa tọ́jú wọn pẹ̀lú wàrà àti nǹkan kan, ẹni tí alámòjútó. Ànábì ń bá ṣe tiẹ̀ lọ. Ṣé mọ̀ pé àwọn tá a wí wọ̀nyí, ńṣe ni wọ́n mú ẹni tí ń tọ́jú wọn yìí àti gbogbo àwọn rànkúmí tí wọ́n mú wàrà, tí wọ́n pé kì í ṣe wàrà rànkúmí kan ni wọ́n mú, ńṣe ni wọ́n pa gbogbo àwọn rànkúmí tí wọ́n fi ń mú gẹ́gẹ́ bí wọ́n tún dà wọ́n lọ. Ìró yẹn wá lọ bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbàtọ́ dọ́dọ̀ ànábì pé báyìí báyìí báyìí, ah, ànábì ní kí wọ́n máa tọ́ eré pa wọn lọ. Nígbà tí wọ́n tọ́ eré pa wọn, wọ́n wá rí wọn ibi tí wọ́n dúró sí, wọ́n wá gba rànkúmí àtàwọn àti rànkúmí, wọ́n dà wọ́n padà sọ́dọ̀ ànábì. Ní àyà wa sọ̀kalẹ̀ fún ànábì wa Muhammad pé àwọn tí wọ́n ṣerú bẹ́ẹ̀ fún ọ, wọ́n ti dẹ́ṣẹ̀ mẹ́ta. Innama jaza'u, àní ẹ̀san wọn lórí tí wọ́n ṣe yẹn, yuharibuna Allah, wọ́n jà ẹ̀rẹ́ èmi ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n jà lógun, wọ́n tún jà òjíṣẹ́ Ọlọ́run lógun. Wàyàsà ọ̀nà fẹlẹ̀ àdì fasádà, wọ́n tún wá dá gbàjẹ́lẹ̀ sórí ilẹ̀. Ah, bẹ́ẹ̀ bá rí wọn mú, ìdájọ́ tẹ́ ẹ̀ dá fún wọn, ayúkúta lù, nítorí àwọn náà ti pààyàn.
Kò pé kọ́ pa wọ́n.
Kí wọ́n pa wọ́n. Àwọn yusulabu, èyí tó bá jẹ́ pé òun ọ̀pààyàn, nítorí òun ṣe lágbára, ẹ̀kan lágbélébù, àbí bẹ́ẹ̀ kọ́, èyí míì nu wọn, òun ò pààyàn, kò sì ṣe nǹkan kan, àmọ́ òun náà òun kò gé lápá.
Kán gé lápá.
Wàtúntà irú wọn bẹ́ẹ̀, ẹ mú àwọn yẹn, ẹ gé ọwọ́ wọn, ẹ gẹ́sẹ̀ wọn. Níbẹ̀ yẹn lọ́lọ́run wa, àwọn tí wọn bá wá ní ti tẹ́sẹ̀ tí wọn tó yẹn, ẹ lé wọn kó lù, àbí kẹ́ fi wọn sínú pamọ́ kan. Bí ìdájọ́ yẹn ti wá nù. Àwọn àgbọ́yé yẹn làwọn àwọn ọmọ ìyá wa lókè ọ̀ya ni wọn yìí gbọ́, wọ́n fi ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n fi ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, àmọ́
Ìgbésẹ̀ ò lè wá ń gbé láti jẹ́ kí òye yé wọn, torí àkókò wa? Kẹ́ sọ ní ṣókí.
Ẹ ṣe sùúrù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní wípé Ọlọ́run ti wá wọ́ọ̀nù látọ̀dọ̀ ànábì wa Muhammad títí tó fi dọ́dọ̀ tiwa náà bí pé ẹ dúró o, gbogbo ìgbà tẹ́ ẹ bá lò dájọ́ àbẹ́ bá fẹ́ ṣe gbogbo nǹkan, àyè ṣe ń gìrì o. Quran 5 yẹn náà ní aya 77, Ọlọ́run ya alal kitab, ẹ̀yin tá a fún ní tíra, la tagilu fi dinikum, ẹ má ṣàṣejù lórí ọ̀rọ̀ ẹ̀sìn yín, gẹ́rẹ́ al-haq, níta ẹ bá fẹ́ ṣe ẹ rí i pé nǹkan tó jódodo ni, wala tattabi'ul hawa káwọ́mi, ẹ má tẹ̀lé ìfẹ́ nú àwọn kan pé báwọn kan ti ń ṣe lọ́dọ̀ tó ẹ̀yẹn má ṣe. Ntí Kùránì mú wa nù láti lè sọ fún wa yìí pé gbogbo ń tà ń wí náà, ó tún lẹ́kọ̀ọ́. Kátẹ̀ wá sọ yìí pé wọ́n sọ̀rọ̀ òdì sí ànábì, Kùránì ti fi yé wa o yìí pé àwọn kan wà tí wọ́n padà máa sọ̀rọ̀ òdì sí yín. Ntí Kùránì wí tó fi hàn wá bẹ́ẹ̀ ni pé tá bá lọ wọnú Kùránì 83 aya 29 tí 30, Ọlọ́ni innal ladina ajramu kanu minal ladina amanu yadhakun.
Àwọn tí wọn ò gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n máa fẹ̀yìn tẹ́ ẹ gbà wá gbọ́, wọ́n máa fi ń ṣe yẹ̀yẹ́. Wàyíṣà àmàrù bíi tí wọ́n bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ibi tẹ́ wa, yàtàgà masun, wọ́n máa fọ́ tọ́ra wọn. Wàyíṣà kálàbù ilà àlì, tí wọ́n bá tún lọ nkálàbù fakihin, ọ̀rọ̀ yìí ni wọ́n máa fi ṣèpápánu. Wàyíṣà ara ọ̀hún, tí wọ́n bá rí yín tẹ̀ ń ṣe ẹ̀sìn, àkọọ́lù iná ahùlá ìlàdọ̀lùn, àwọn eléyìí aláìmọ̀kan ni wọ́n máa bí ó ti máa sọnù. Kẹ́ lè mọ̀ yí pọ́lọ́n ti mà.
Kò ní kán gbogbo wọn tó wọ́n sọ, kò ní kán pa wọ́n.
Rárá.
Kò ní kán ṣe. Ó dà ẹ̀yẹ ẹ bàbá ẹ bá dànù dúró dẹ́jẹ́ kádìlẹ̀ agbára tá a bá padà dé, ẹ̀yẹ káwọn nǹkan tó ní fún wa ń bẹ̀. Ká Ṣàlàyé sí ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Tó ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, sórí ètò Ká Ṣàlàyé. Dá mi lójú pé bí kúfì wa wọ́n ṣe ń ṣe yìí, wọ́n ń ṣàlàyé ẹ̀, ó ń wọ̀ wá lára. Bàbá bá tẹ̀síwájú, ká bá ẹ má ẹ̀kàn bá ṣe ní ṣókí ká lè mẹ́nuba ètò tẹ̀lé ìtafẹ́gbéyẹ̀wò lórí ètò.
Láfikún, Ọlọ́run ti sọ fún Ànábì wa Muhammad wípé ẹ̀sìn Islam nìkan kọ́ lẹ̀sìn. Tá bá lọ wọnú Suratul Hajj, Quran 22, Ọlọ́run fi hàn wá ń bẹ̀ pé ó dákọ̀ àwọn ẹ̀sìn márùn. Ọjọ́ ìfẹ́ máa kà yẹn, ó ka ẹ̀sìn Nasara, ó ka Júù, ó ka àwọn ẹlẹ́bọ. Wọ́n wá sọ pé gbogbo àwọn ìfi ń yé wa yí pé ẹ̀sìn kan kọ́ ẹ̀sìn pọ̀. Lọ́lọ́run fi wọ́ọ̀nù Ànábì wa Muhammad àtàwọn tá a jẹ́ mùsùlùmí pé Quran 6 aya 108, Ọlọ́run wala tasubbu alladhina yad'una min dunillah, gbogbo àwọn tí wọ́n bá yín ṣẹ̀sìn tí yín, ẹ má bú wọn. Wa yasubbullaha adwan bighairi ilmi, káwọn yẹn máa wà máa bú èmi Ọlọ́run tí mo dá yín tẹ́yìn táwọn màmí. Èyí ń fi yé wa pé kájọ ṣàṣepọ̀,
kí ìfẹ́ kó wà láàárín wa.
Èyí ń ló sì ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad nígbà tó dé ìlú Madina. Ó mú gbogbo àwọn ẹlẹ́sìn, torí Madina yẹn wọ́n padà yí okọ̀ ẹ̀ padà ní pé Madina tó Rasul olókọ tí ń jẹ́ tẹ́lẹ̀. Àmọ́ nígbà tó débẹ̀ ló wá wò pé àwọn Kírísítẹ́nì rèé, àwọn Yahudi rèé, àwọn kankan rèé, ìlú làjọ fẹ́ gbé, báwo ni ogun ṣe ní jà wá, báwo la ṣe ní fún ogun jára wa? Ànábì wa pé ogun ọjọ́ ìní ẹ má ṣẹ̀sìn yín o, ẹ̀yin ẹ má ṣe tiyín, àmọ́ ìlú yìí gbogbo wa àlàáfíà bẹ̀ là ń fẹ́, kájọ ṣàṣepọ̀. Naam, lórí ká máa pààyàn, ká tẹ̀ wálẹ̀ nìkan bú ànábì àbóbú ẹ̀sìn, kì í ṣe ikú lọ́kàn o. Tí ọba tẹ̀ wá pé wọ́n fẹ́ gbèdájọ́ lé lórí, àwọn ṣẹ̀ríà kọ̀tún wà
tó máa ní ẹ̀rí máa jẹ́ mi ìṣòro.
Àwọn yẹn ni wọ́n ti láwọn adájọ́ ń bẹ, kọ́ọ̀dì ti wà ń bẹ, màhámì ti wà ń bẹ, lọ́yà wà ń bẹ, bó ti wà ní ọ̀dọ̀ tàwọn onígẹ̀ẹ́sì ló wà lọ́dọ̀ àwọn mùsùlùmí náà bẹ́ẹ̀. Àwọn yẹn ni wọ́n máa rú ìdájọ́ wo ni wọ́n dá fún ẹni bẹ́ẹ̀.
Kì í ṣe pé ká kó ká kókó wọ̀.
Rárá.
Kí wọ́n lè náà pa.
Èyí àṣìgbọ́yé ẹ̀sìn ni.
Àṣìgbọ́yé ẹ̀sìn ni tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o.
Kò sí lára ẹ̀sìn Islam.
Wọ́n ní pé àṣìgbọ́yé ẹ̀sìn ni, kò sí nínú àkọsílẹ̀ tí Kùránì tó wà, kò sínú súnà.
nínú Quran, kò sínú Súnà.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ìjókòó nílé ìjọsìn, níbi ìjọsìn mùsùlùmí. Báwo ni ìjókòó? Ṣé ó láwọn kan tó yẹ kí wọ́n jókòó? Ẹ bá ti wá jókòó tán o, ó yẹ ká fààyè kan lẹ̀ fún èèyàn pé tán bá ti gbẹ̀rún dúró gan, ó yẹ kẹ́ni ó láǹfààní láti lọ jókòó síbẹ̀.
Ọlá pé Mo ti gbọ́ prógámù náà torí mò ń wò ní tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé kò sí ààyè kankan fún ẹnìkan nínú mọ́sálásí ju ìmáàmù lọ, ẹni tó fẹ́ ṣáájú wa kírun.
Ní ẹ bá ṣe ní ṣókí.
Àmọ́ nínú kí ètò má dàrú tó wà ní Islam, tó pé alislam dínú nizam wà dínú ahkam, ẹ̀sìn tó ní ètò nú ni. Tí ìmáàmù bá ṣáájú, ìgbàláyè wà pé àwọn tó lè wà lẹ́yìn rẹ̀ tí ìrun bá dàrú, nítorí ìrun lè já, iṣó a máa já àlùwàlá. Tí ìmáàmù bá ti so, kò lè kọ̀ntínú ìrun mọ́. Àwọn kan ní ó kó ń bẹ́ẹ̀, àwọn kan ní ó gba àyè rẹ̀. Kí wá ṣaláyè mọ̀ká ló gbọdọ̀ gba ẹni tóun náà nímọ̀ bíi tiẹ̀ ni. Náà fi ìgbàláyè lẹ̀ pé lẹ́yìn ìmáàmù, àwọn tó ní mímọ̀ bíi tiẹ̀ náà gbọdọ̀ dó lẹ́yìn ẹ̀. Èèyàn ní ó lè dákú, kankan lè ṣẹlẹ̀ sí kírun má bàa dúró. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé Sayyidina Umar, ó ń kírun lọ́wọ́, báwọn kan ti wọlé nìyẹn inú àwọn tó ń jọ kírun, wọ́n dẹ̀ gún látẹ̀yìn pẹ̀lú ọ̀bẹ oró. Pẹ̀lú bẹ́ẹ̀ náà Sayyidina Umar ń sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó tó ti mọ̀ pé wájú Ọlọ́run làwọn wà, ó ń ṣe ètò bí òun yẹn ò ṣe ní dàrú.
Wọ́n mú kó ń bẹ́, àwọn kan gbé kó, àwọn kan wọ́n yẹn wọ́n bá àrùn lọ. Èyí ló fi jẹ́ pé kò sí ààyè fún ẹnikẹ́ni ju bí mo ṣe sọ ọ́ lọ yìí. Àmọ́ gẹ́gẹ́ bí ayé ti ń yí, tí gbogbo nǹkan yí pẹ̀lú ẹ̀, nínú ọ̀rẹ́ ẹ̀sìn Islam, kò sáàyè fún olówó nu mọ́sáàsì o, kò sáàyè fún bàbá àdínní ìyá súnà. Ibi tí wọ́n bá ti dé náà ni wọ́n ti kírun. Àmọ́ nítorí wípé oríṣi oníranran làwọn èèyàn tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó ti ṣẹlẹ̀ rí. Olórí orílẹ̀-èdè Nàìjíríà kan mi ní dákọ̀, ọlọ́kírun, wọ́n lè bẹ̀rẹ̀ sí ara sí ẹ̀. Òun dẹ̀ gbẹ́sìn yìí, ọkàn lọ dúró níbì kan ni wọ́n ti rí gbogbo kọ́lá wọn òkà ọwọ́ rẹ̀, wọ́n gbà wọ́n ṣe nǹkan kan. Ló fi já sí wípé àwọn tí wọ́n bá ti ní ipò bẹ́ẹ̀ yẹn bí ọba àbí nǹkan kan ni wọ́n fẹ́ wà láàrin èrò, wọ́n ara fi wọ́n sí àyè ọ̀wọ̀. Àmọ́ nítorí ìdàrú tó ṣẹlẹ̀ sáyé ni, tí èyí bá ṣe bẹ́ẹ̀, ibikíbi tí ìrun bá ti bá ọ, àyè tó bá ti wọlé mẹ́rin náà lójú kó sí àyè rẹ̀ nìyẹn. Àmọ́ irú tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun tẹ́ ẹ sọ fún wa, kì í sọ̀ṣun nìkan ló ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ti ṣẹlẹ̀ náà láwọn ìlú káàkiri ńlẹ̀ wa ń bí tó jẹ́ ìlú Yorùbá. Èyí ń jẹ́ ìbànújẹ́ ńlá tó wá já sí pé ilé ẹ̀sìn níbẹ̀ làwa sọ di ilé ìjà táwa ń takora wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àìgbàgbọ́ yẹ ẹ̀sìn àti òṣèlú ẹ̀tanú òun ló ń fa eléyìí. Kò sí lára ẹ̀sìn rárá bí tí wọ̀ mọ́. Bára àwọn ẹlẹ́sìn kejì, àwọn ṣe wọn já inú ilé ẹ̀sìn wọn bẹ́ẹ̀ yẹn ní wọ́n bá tiẹ̀ já ọdẹ yìí sìn àánú ká bọ̀wọ̀ Ọlọ́run nítorí kwájú Ọlọ́run làwà, kò yẹ ká máa ti rádaràdà ń bẹ̀ o.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu bàbá wa Kúfè Abdullahi Alkufi, Alkufi, the chief imam, Alkufi Abdullahi Adébáyọ̀.
the chief imam.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu wọn. Wọ́n ti yànnà náà ọ̀rọ̀, pàápàá jùlọ ní ti ọ̀rọ̀ à ń ṣekú pa ẹni tó bá sọ̀rọ̀ tí wọ́n rò pé àlùwàṣà sí òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ ńlá náà. Òpó pajú ẹ lórí ìyẹn, mo rí kókó méjì mẹ́ta kan mú níbẹ̀. Ẹ̀yin ará ilé, kí nìkan tẹ̀yin náà rí sọ? Ẹ bá lu bàbá ọlọ́gùn ẹnu lórí ètò Ká Sálàyé. Àwa náà ni o, àwa lálára tá a gbàràdá lọ́wọ́ ẹnikẹ́ni, torí tí ń la ṣe wà ń bí. Tẹ́ ẹ bá gbọ́ wa, tẹ́ ẹ bá wò wá, a lè ní ìwúrí láti máa wá sórí ètò lóòrèkóòrè. Kí n tó wá fi lè ṣe lọ, àdúrà la máa fi kásẹ̀ ètò yìí nílẹ̀ látẹnu bàbá wa, kó bá a ṣàdúrà fún atọ́kùn ni o, àwọn pòdúsà mi nílé agbára ni o, àtọlórí iléeṣẹ́ wa pátápátá, àti iléeṣẹ́ wa Kaftan TV. Ètò Ká Sálàyé kó máa tẹ̀síwájú yìí la máa fi kásẹ̀ ètò nílẹ̀. Wọ́n sì bá mi ṣàdúrà fẹ́yìn ara ilé náà fún ìfẹ́ tí ẹni sí wa. Títí ìgbà mìíràn tí máa bá mi pàdé, àdúrà ló máa tẹ̀lé báyìí o. Eré àtayọ̀ pẹ̀lú ìdùnnú, ọ̀rín ẹ̀rín tọ̀yàyà la máa fi pàdé lórí ètò Ká Sálàyé. Bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ wá sórí ètò. Ẹ bá fàdúrà kanlẹ̀ láàrin ìṣẹ́jú kan.
Ọba tí ó fún wa létò tèmi ṣe abẹ lọ́hùn fún iléeṣẹ́ Kaftan TV, ọba tó gbé yín kalẹ̀ tí wọ́n dáadáa bá ọlọ́mọdé kó bàjẹ́. Atọ́kùn wa, ọlọ́mọsàmọ́ kọ́ yín máa ṣe. Àwọn tí wọ́n bá wa ṣètò náà, Ọlọ́run níjà sì ṣe. Nàìjíríà, Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹni tó jẹ́ olórí wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ọlọ́mọsàbà kọ́ máa ṣe wá wọlé àti tóbi rẹ̀. Àwa náà, ìnira, fìtínà, ìdààmú, ọlọ́mọsàbà yọkó Nàìjíríà. Ọlá bisimilahi rahman rahim. Rabbana salamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban. Subhana rabbik rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala karim.
Masalam.
Salam.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.